Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Oríṣiríṣi ọ̀nà ni a lè gbà mú ohun líle rọ̀. A lè mú yìnyín rọ̀ tí a bá fi ra iná. A lè se iṣu títí tí yóò fi rọ̀. Irin gan pàápàá a lè fi sínú iná títí tí yóò fi ṣe é ká. Àmọ́ kí ni ohun tí ó lè mú ọkàn ènìyàn rọ̀?
Èyí la máa fi ṣíde ti ètò GCK ojoojúmọ́ tòní. Lónìí la fẹ́ kọ́ nípa bí Ọlọ́run ṣe mú kí ọkàn ènìyàn rọ̀ àti ọ̀nà tí a lè gbà fi ayé wa fún Kristi. Ẹ jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí nínú ìwàásù yìí.
Ẹ mọ̀, nígbà tí Ọlọ́run tó ti ń bá a sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ ná, ó fi ẹni tí ó jẹ́ hàn án nípasẹ̀ ìgbé ayé Dáníẹ́lì, Ṣádírákì, Méṣákì àti Abednego. Òun fún ara rẹ̀ ó yẹ̀ wọ́n wò, òun fún ara rẹ̀ ó rí ògo Ọlọ́run àti agbára Ọlọ́run àti lílè ṣeéṣe Ọlọ́run nínú ayé wọn. Wọ́n sàn lọ́pọ̀lọpọ̀ ní ìlọ́po 10 ju àwọn èèyàn rẹ̀. Ó mọ rírì yẹn fúngbà díẹ̀, ṣùgbọ́n ọkàn rẹ̀ rí bákan náà. Ní orí kejì, ó ní ìdoríkodò tó sọ wípé òun yóò pa gbogbo àwọn alálùpàídà, àwọn awòràwò òun run. Daniel wípé kí ni ìṣòro náà? Èmi ò wá láti wá fi tó ń wá hàn ọ́. Ó sì lọ gbàdúrà fún orúkọ Ọlọ́run, dẹ̀ fi àṣírí náà hàn Daniel. Ó sì padà wá, ó sọ pé ẹ mú mi lọ sí ọ̀dọ̀ ọba, ìyẹn ó fi ohun tí ó ti gbàgbé hàn án. Daniel sì wá, ó sọ wípé kó o tó sùn, ọmọ pòǹrò báyìí, nígbà tó o sì sùn, nǹkan báyìí ni àlá tó o lá. Ó sì wá sọ ìtumọ̀ àlá náà, ó sì fi ìtumọ̀ rẹ̀ hàn. Nebukadnessari fúnra rẹ̀ wá wólẹ̀, ó sì wí pé nítòótọ́ Ọlọ́run rẹ ni Ọlọ́run tó ń fi àṣírí kọ̀ọ̀kan hàn, ṣùgbọ́n fún sáà díẹ̀ ni. Ọkàn sì lè síbẹ̀. Adé orí kẹta, ó wá sọ pé ẹnikẹ́ni nínú yín tí kò bá tẹríba láti sin òrìṣà mi, ìwọ́n sọ sí inú iná ìléru. Tá a sì ní Ọlọ́run náà tí yóò lè gbà ọ́ kúrò, gbani náà kúrò lọ́wọ́ mi. Wá sọ pé Nebukadnessari, àwa ò bìkítà. Ìjọ kéèsì wípé wọn lọ bẹ̀bẹ̀. Àwọn èèyàn wọ̀nyí wọn kì í ṣe ojo, wọn kì í ṣe ẹni tó yẹ pé ó ń wá ire èèyàn.
Èèyàn lè rò wípé pẹ̀lú gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ọba Nebukadnessari ti rí, ó yẹ kí ó ti mọ Ọlọ́run ní alágbára jùlọ. Eléyìí jẹ́ kí n mọ̀ wípé kí ọkàn ènìyàn tó lè yí padà, ó gbọ́dọ̀ wá Jésù tọkàntọkàn. Wọ́n sì gbọ́dọ̀ ṣetán láti jọ̀wọ́ ayé wọn pátápátá fún Kristi láti ṣàkóso.
Ọba Nebukadnessari tá à ń sọ yìí kò fi ìgbà kan wá Ọlọ́run, kò jọ̀wọ́ ọkàn rẹ̀ fọlọ́run o, ó kàn wá ojútùú àbáyọ, ó kàn wá sí àlá rẹ̀ ni. Tí Ọlọ́run bá sì fi fún báyìí, àtúndágbére sí Ọlọ́run.
Bó ṣe rí gan-an nìyí. Mo gbàgbọ́ wípé bí a ṣe ń tẹ́tí sí ìwàásù yìí, ó jọ̀wọ́ ọkàn rẹ fún Kristi láti ṣàkóso rẹ̀.
Ọlọ́run fẹ́ràn rẹ o, kò fẹ́ kí o tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Má dúró dé yí ìgbà tí Ọlọ́run fúnra rẹ̀ yóò rẹ̀ ọ́ sílẹ̀ bíi ti ọba Nebukadnessari. Ó ti rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Kò sí àwáwí fún ọmọ rárá rárá. Fi ayé rẹ fún Kristi kí o lè ní ìrírí Ṣédraki, Meshaki àti Abednego lónìí.
Tí o bá fẹ́ jọ̀wọ́ ọkàn rẹ fún Kristi lónìí, darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí bí wọ́n ṣe ń darí wa nínú àdúrà fún ìgbàlà.
Wọ́n sọ pé Nebukadnessari, dúró, tó o bá fẹ́ lọ ṣe tó o fẹ́ ṣe, àwọn mọ̀ pé Ọlọ́run kan ń bẹ lọ́run tí yóò gbà wá kúrò lọ́wọ́ iná ìléru rẹ. Báyìí ó sọ wọ́n sínú iná, ṣùgbọ́n iná náà kò lè jó wọn. Iná ayé kò ní jó ọ, iná babaláwo kò ní lè jó ẹ, iná àwọn alálòpàyèdè ò ní lè ràn ọ́, iná agbára òkùnkùn kò ní lè jó nínú ayé rẹ lórúkọ Jésù. Nígbà ó yá, ó wò ó ní ṣé kìí ṣe àwọn mẹ́ta la kó sínú iná ni? Ó ní wò kíyèsí, mo rí ẹni mẹ́rin, Ṣédraki, Méṣákì àti Abednego, ẹnì rí sí ẹnì kẹrin, ìfarahàn ẹnìkan náà dàbí ọmọ Ọlọ́run. Ó wá ní Ṣédraki, Méṣákì àti Abednego, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ẹ jáde wá. Wọ́n sì jáde, kò sì rí àmì àpá iná kankan lára wọn. Eléyìí lákòókò yẹn ó dorí kodò fún sáà díẹ̀, ó mọ̀ pọ̀lọ́ kan bẹ̀ lọ́run. Àwa di orí kẹrin, ọkùnrin yìí ó sì ń ṣe ọkàn lé nínú ìgbéraga. Ó ti rí ohun tí ọba mìíràn ò rí, ó sì ń ṣe ọkàn lé. Ó ti gbọ́ àwọn ọ̀rọ̀ tí ọba mìíràn ò tí gbọ́ síbi ó ṣe ọkàn lé. Ṣé bẹ́ẹ̀ ni ìwọ náà rí bí? Ó wá sí sọjí, ó ti lọ sí àwọn ìpàgọ́, ó ti lọ sí àwọn àpérò, ọ̀pọ̀lọpọ̀ àwọn àpérò, ìpérò àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ìpérò àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó ti rí gbogbo rẹ̀, ó ti rí àwọn iṣẹ́ ìyanu lórí iṣẹ́ ìyanu. Báwo ni ọkàn rẹ? Ṣé ó dàbí Nebukadnessari? Bó o ṣe rí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ló sì tún rí. Èyí tó ń ṣe tẹ́lẹ̀ ṣé náà ló sì tún ń ṣe? Ṣé ọkàn rẹ̀ sì le, ó sì ṣe le sínú ìgbéraga? Kí ẹ ṣọ́ra, ṣọ́ra. Ọlọ́run mọ̀ bó ṣe ń rẹ agbéraga sílẹ̀, bó ṣe mú wọn wá sílẹ̀. Àwọn tó bá ṣe ọkàn lé, tí ọkàn wọn ṣe bọ́ bẹ́ẹ̀, Ọlọ́run mọ̀ bó ṣe ń rẹ̀ wọ́n lẹ̀ báyìí. Àwa rí ọkùnrin yìí pẹ̀lú irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ọkàn. Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Mo ké hallelujah. Agbọ́làlà ní tẹ́rí rẹ bá kó o sì di ojú rẹ. Orí agbára tí ń ṣẹ́gun, agbára Kristi tó ń ṣẹ́gun, o ti rí agbára Kristi tí ń gba nílà, o ti rí agbára Kristi tí ń jẹ gàba. Ìjọba rẹ̀ jẹ́ ìjọba ìnípẹ̀kun. Olúwa báyìí ó wá ń pè ọ́ pé kí ìwọ kó mọ́ bá a nípìn nínú ìjọba òkùnkùn mọ́, ìjọba ìdìbàjẹ́, ìjọba èrí, ìjọba àrùn òun ẹ̀gbin, ìjọba ti ẹ̀mí òkùnkùn, ìjọba ti ejò láéláé nì, ìjọba ikú kò ní lè ní ipá àti àṣẹ lórí ayé rẹ mọ́. Èrè ní tó fi ń wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi báyìí, ó fẹ́ fi ayé rẹ fún Kristi kó di olùgbàlà rẹ, kó di olúwa ayé rẹ lónìí. Níbo ló wà? Na ọwọ́ yẹn sókè kí o sì jáde wá, kó o jáde kúrò nínú agbára ìṣàkóso ìjọba òkùnkùn. Ó ṣeun, kọ́lọ́n kó bùkún fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ nawọ́ sókè yẹn, ẹ lè dìde dúró báyìí. Ẹ dìde dúró, dìde dúró, dìde dúró fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú, pé òun ló yẹ nísinsìnyí, pé òun ni olùgbàlà rẹ, òun ni olúwa ayé rẹ. Jẹ́ kí òye kó yí ọ wípé agbára rẹ̀ òun ló ń pa gbogbo agbára tó kù run, yóò sì dáríjì ọ́, yóò gbà ọ́ là, yóò yí ayé rẹ padà. Na ọwọ́ yẹn sókè kó sì dìde dúró, kó ní Olúwa, èmi nìyí, mo wá kí ìmọ̀ba wà ní abẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn, ìjọba àrùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba èrí, ìjọba ẹ̀mí òkùnkùn mọ́ tàbí ìjọba ikú. Mo wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi, mo tẹ́wọ́ gba Kristi, mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí olúwa ayé mi. Nawọ́ yẹn sókè kó sì dìde dúró, kó wípé Olúwa, mo jáde kúrò ní gbogbo ìjọba yẹn, mo wá sínú ìjọba Jésù Kristi. Ó ní olùgbàlà mi àti olúwa ayé mi láti ìsinsìnyí lọ. Dìde dúró síbẹ̀ bí n ó ṣe gbàdúrà pẹ̀lú rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tá a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, ẹ mú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, ẹ bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjì àti òmìnira àti ìràpadà yín báyìí. Olúwa, mo gbàdúrà wípé ẹ mú ìpín wọn, ẹ mú orúkọ wọn jáde kúrò nínú ìjọba òkùnkùn, kúrò nínú ìjọba ìdìbàjẹ́, ẹ mú wọn wá sínú ìjọba àyànfẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kí ó wá sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan tán dìde dúró báyìí. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Na ọwọ́ rẹ sókè, o nílò iṣẹ́ ìyanu. Kó.
O sì gbé ọwọ́ kejì lé ibikíbi tó o bá ti ní ìpèníjà tàbí ìṣòro. Ìṣòro kankan ò gbọ́dọ̀ tún dúró sínú ọkàn tàbí ayé rẹ, sínú ilé rẹ mọ́ lẹ́yìn àdúrà yìí. Lẹ́yìn ìgbà tá a bá sì ṣe àmì tó kẹ́yìn, wàá yẹ ara rẹ wò, iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìfihàn tí ó ti sọnù, ṣùgbọ́n báyìí ẹ ti rí, ẹ ti dá wọn padà, ẹ ti fi hàn àṣírí náà hàn wá, ẹ ti fi àṣírí wípé àìsàn àfagilé, àṣírí wípé àrùn àti fagilé, tí ẹ̀mí òkùnkùn àfagilé, tí ikú àìtọ́jọ́ àfagilé, ẹ sì ti mú wa wá sókè kúrò nínú ọ̀gbun àti ilé túbú ti ìgbèkùn. Báyìí ẹ ti gbé wa dìde láti lè jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi ẹni tó ní gbogbo agbára. Olúwa, mo gbàdúrà wípé agbára Kristi yóò farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn, gbogbo agbára ẹ̀mí àìmọ́ kó di jíjá dànù nínú ayé rẹ. Àrùn afagilé báyìí ní orúkọ Jésù. Ìmúláradá fún olúkúlùkù, ìdáǹdè fún olúkúlùkù, ìjẹgàba fún olúkúlùkù. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti orí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí ní orúkọ Jésù. Ìsìnwín àrùn ọpọlọ afagilé ọ, ohun tó wú gẹ̀gẹ́ ọrùn, ìjú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi terin, ike ẹ̀yìn kó di mímú kúrò báyìí lórúkọ Jésù. Ìfọ́jú, ojú tí ò ríran dáradára, Olúwa fọwọ́ kàn báyìí, ó wú ọ̀sán báyìí ní orúkọ Jésù. Ìsìnwín, odi, amúọláradá lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó di gbígbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí gba ìwòsàn lórúkọ Jésù. Gbogbo ìdálóró yẹn lóru, ẹ̀mí àìmọ́ tó ń rìn ọ́ mọ́lẹ̀, tó ń dá ọ lóró lójú àlá, níbi gbogbo tó ń ṣẹ́bùrú ọ̀nà rẹ, mo pàṣẹ, ìwọ agbára òkùnkùn yẹn, ẹ̀mí ẹ̀mọ́ yẹn, ẹ̀dá búburú yẹn, jáde lórúkọ Jésù. Mo sì gbàdúrà pé àwọn tí wọ́n ti tẹ ògùn mọ́lẹ̀ láti ìgbà yẹn, ìrora yẹn láti àtẹlẹsẹ̀ ẹsẹ̀ rẹ, gbogbo rẹ̀ ó fa ìdálóró fún ayé rẹ, a dá ọ nídè lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú kíndìnrín wọn, tí wọ́n ní ìṣòro pẹ̀lú mímọ́ wọn, tí wọ́n ní ìṣòro pẹ̀lú ìfun wọn. Olúwa, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ọlọ́kan òjọ̀kan àìsàn, onírúurú àìlera ẹ kó di mímú kúrò nínú ayé rẹ. Kristi yìí, òkúta igun ilé ti ìgbàlà wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kí ó kọlu gbogbo agbára òkùnkùn kúrò nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù. Ó di òmìnira, a mú ọ lára dá, a dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe agbára tòkè wá nínú ayé rẹ báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, a mú ọ lára dá, a dá ọ nídè. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti di ṣíṣe. Mo wí pé ó ti di ṣíṣe. Yẹ ara rẹ wò nísinsìnyí, wàá rí wípé iṣẹ́ ìyanu yẹn, ti ìwòsàn, ti ìdáǹdè yẹn, ó ti wà níbẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fún wa ní àǹfààní, ìwọ àti èmi, láti jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. A ti rí ìbùkún ọlọ́kan òjọ̀kan gbọ́, a sì ti rí gbà láti inú ìwàásù yìí. Torí náà, ẹ jẹ́ ká Tẹpẹlẹ mọ́ láti rí i pé a rìn lójú ọ̀nà tó lọ sí ọ̀run yìí, kí àkọlé kan wá kó jẹ́ láti dé ọ̀run. Bákan náà, a lè ṣe eléyìí ká fẹsẹ̀ eléyìí múlẹ̀ nípa títẹ̀síwájú ní ìjọ tó gba Bíbélì gbọ́ àti àwọn fọ́nrán tá a bá fi ṣọwọ́ lóòrèkóòrè. O sì lè ní àǹfààní àti ní àsopọ̀ pẹ̀lú wa lórí fọ́nrán yìí, www.dclm.org/connect. Lórí ìkànnì yìí, o lè ṣe àjọpín ẹ̀rí rẹ, o lè sọ bí àwọn ìwàásù wọ̀nyí bó ti nípa lórí ayé rẹ. Bákan náà, o lè fi ìbéèrè tàbí ẹ̀bẹ̀ àdúrà ránṣẹ́, a ó sì jùmọ̀ ràn ọ́ lọ́wọ́ láti rí i pé a dé ọ̀run. Kó tó di pé a kásẹ̀ tòní ńlẹ̀, mo fẹ́ sọ fún ọ wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó wà lọ́nà báyìí. Ẹ fojú sọ́nà fún àwọn ìkéde nípa ìpàdé ìta gbangba yìí. Bí o ti ń wá tó sì ń pe àwọn èèyàn mìíràn wá, ó dá mi lójú pé Ọlọ́run á bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.